Ìyáálé ilé ẹni ọdún 21 kan, Maimunatu Sulaiman, ó mà ti dèrò àtìmọ́lé àwọn ọlọ́pàá báyìí lórí bí èdè àìyedè ṣe ṣẹlẹ̀ láàrin òun àti ọkọ ẹ̀, Ọ̀gbẹ́ni Sulaiman, lágbègbè Kofar Dumi ní ìpínlẹ̀ Bauchi, tó sì jẹ́ pé níṣe ni Maimunatu ó fi ọ̀bẹ gún ọkọ ẹ̀ pa. Ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí tó jẹ́ ọjọ́ 3 oṣù keje ọdún yìí, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí mà ṣẹlẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé èdè àìyedè kan ni ló ṣẹlẹ̀ láàrin Maimunatu, ẹni ọdún 21, 21 years of age, àti ọkọ ẹ̀. Ṣùgbọ́n kí a tó wí ká tó fọ̀, èṣù ó ti bá wọn tapò sí i. Lójijì ni wọ́n ní Maimunatu wọ yàrá àdáná, ìyẹn kitchen, tó fa ọ̀bẹ yọ, tó sì fi gún Sùláìmọ́ ọkọ ẹ̀ ní igbá àyà. Àsìkò tí ẹ̀jẹ̀ tó ń jáde ní igbá àyà Sùláìmọ́ iná lójú obìnrin náà dá wáì, tó sì bẹ̀rẹ̀ sí ní máa sunkún. Kí wọ́n tó gbé Sùláìmọ́ dé ilé ìwòsàn ni ló ti jẹ́ Ọlọ́run nípè o, tí wọ́n sì fa Maimunatu lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, Ọ̀gbẹ́ni Aminu Gimba Ahmed, ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ o. Ó láwọn ti gbé òkú Sùláìmọ́ sí ilé ìgbókùúsí, ìyẹn mọ́ṣúárì. Bẹ́ẹ̀ ni Maimunatu ó ti wà ní àtìmọ́lé àwọn. Ṣùgbọ́n ó ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ó ti pàṣẹ pé káwọn taari Maimunatu sí ẹ̀ka tó ń ṣèwádìí ọ̀ràn ní ìpínlẹ̀ Bauchi, tó sì ní lẹ́yìn ìwádìí àwọn yóò fojú ba ilé ẹjọ́ láti gba ìdájọ́ tó yẹ. Ṣùgbọ́n ó wá gba gbogbo lọ́kọláya nímọ̀ràn láti máa ṣe sùúrù kí ó sì máa gba àlàáfíà láàyè, pàápàá bí èdè àìyedè bá ti ṣẹlẹ̀ láàrin wọn, dípò ìjà àti kí wọ́n máa gún ara wọn ní ọ̀bẹ pa.